Amen.
Orúkọ ńlá Jésù.
Amen.
A gbé yín ga, ọba àwọn ọba. A dúpẹ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. A dúpẹ́ Ọlọ́run ìfẹ́. A dúpẹ́ Ọlọ́run àánú. Ẹ fún wa ní àkókò dáradára yìí láti tún wà lórí ilẹ̀ alààyè. Fún àánú àtòrí ọ̀fẹ́ yín, gbogbo àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run gba ọpẹ́ wa.
Amen.
Lórí ìdílé kọ̀ọ̀kan, lórí gbogbo àwọn ènìyàn tó ń gbé lórí ilẹ̀ alààyè, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run gba ọpẹ́ wa.
Amen.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Bàbá, bẹ̀bẹ̀ fún gbogbo àìṣedédé, gbogbo àìṣòótọ́, gbogbo ìrọ́kẹ̀kẹ̀, wàhálà, ìdààmú bí a ti mú ìwọ Ọlọ́run bínú lórí àwọn ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀mí Mímọ́ Olúwa, dárí ẹ̀ṣẹ̀ wa jì.
Amen.
Nítorí ẹ̀jẹ̀ rẹ, nítorí ikú oró, nítorí wàyà àjà, nítorí ọtí kíkan, nítorí adé ẹ̀gún, Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì.
Amen.
Ọba áńgẹ́lì, ọba ènìyàn, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Amen.
Gbogbo wa pátá, Olúwa jẹ́ á ráàánú gbà.
Amen.
Ẹ̀mí Mímọ́, jẹ́ á ráàánú gbà.
Amen.
Ọlọ́run, ìwọ nìkan lolóòótọ́. Nítorí ikú oró àti wàyà àjà, kíkú oró rẹ má bàa já sásán, Olúwa jẹ́ á ráàánú gbà.
Amen.
Ìyà tó jẹ lórí àgbélébùú nítorí ìràpadà ọkàn ènìyàn, Olúwa jẹ́ á ráàánú gbà.
Amen.
Àwọn ilé kọ̀ọ̀kan àti ojú kọ̀ọ̀kan tó ń wò mí àti ilé kọ̀ọ̀kan náà tí wọ́n ti ń gbọ́ àti gbogbo orílẹ̀-èdè pátá, Olúwa dẹ̀jẹ̀ rẹ bò wá.
Amen.
Ogun búburú yìí, lórúkọ Jésù Olùgbàlà, ó yá kálẹ̀ kúrò.
Amen.
Gbogbo àwọn tógun ti affect, ẹ̀jẹ̀ Jésù, ó yá kó wò wọ́n sàn.
Amen.
Agbára Ọlọ́run ọ̀gá ògo jùlọ kó wo ilẹ̀ wa sàn.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Gbogbo àwọn governors pátápátá, lórúkọ Jésù Olùgbàlà, Olúwa dì wọ́n lámùrè.
Amen.
President wa, lórúkọ Jésù, Olúwa dì wọ́n lámùrè.
Amen.
Àti gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè àgbáyé, Olúwa jẹ́ á ráàánú rẹ gbà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Mo dúpẹ́ ní ọwọ́ Jésù Olúwa
I give thanks to the Lord Jesus
fún oore ọ̀fẹ́ dáradára yìí
for this great grace
tí Ọlọ́run tún fi fún wa lónìí.
that God has given unto us today.
Bí ò bá sí tó ṣẹlẹ̀, à ń celebrate àkókò àjíǹde.
If not what happened, we are celebrating the time of resurrection.
Tí Jésù Olúwa, òní ni Jésù Olúwa gẹṣin wọ Jerusalem.
It's today that Jesus Christ rode an ass to Jerusalem.
Àkókò tó dẹ̀ nítumọ̀ tó pọ̀ gan-an ni a wà yìí.
And it's an important period that we are.
Máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí pé ó fún wa lóore ọ̀fẹ́ láti tún bá àwọn èèyàn Ọlọ́run sọ̀rọ̀.
We give thanks to God that gave us another grace to talk to the children of God.
Orí afẹ́fẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ti ń bá àwọn ọmọ ìjọ sọ̀rọ̀ àti gbogbo àgbáyé báyìí.
It's only on air that we children of God are preaching to the children of God in the world.
Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀.
Just because of what is going on.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ńlá náà.
We give thanks to the grace that go from God.
Ká tó lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ lónìí,
Before we go into the word of God today,
mo ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba lápapọ̀.
I need to give thanks to the government in general.
Lótìtọ́, ojúṣe yín ni ẹ̀ ń ṣe.
Truly, they are observing their duty.
Ṣùgbọ́n ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ yín.
But we need to give thanks to you.
Àkíyèsí kan tí mo tiẹ̀ wá rí ni wípé àwọn governors tí wọ́n ṣẹ̀ṣẹ̀ elect ní, mo rí wípé Ọlọ́run fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ púpọ̀.
And the great observation I observe is among the new governor that have been elected, I even appreciate God in their life
Nítorí pé wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
because they are humble.
Èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àkíyèsí tí mo kíyèsí ni wípé wọ́n fẹ́ràn orílẹ̀-èdè wọn.
I, as a man of God, what I observe is that they love their nation and they love their citizens,
Wọ́n dẹ̀ fẹ́ràn àwọn ènìyàn wọn púpọ̀. Pàápàá jùlọ governor wa ní ìpínlẹ̀ Èkó yìí
especially our governor of Lagos State
àti ti ìpínlẹ̀ Ògùn
and even the Ogun State governor and of Oyo State.
àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn governors wa pátápátá, mo rí ìyípadà tó dáa lára yín pé ẹ fẹ́ràn àwọn ènìyàn yín púpọ̀.
I saw a new changes in the government that they love their citizens.
Gbàdúrà fún yín lórúkọ Olúwa, ẹ ṣàṣeyọrí.
I pray that you are going to be successful.
Bẹ́ẹ̀ náà ni fún ìjọba àpapọ̀ náà.
And likewise the federal government.
Mo wá dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn tí wọ́n ní àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí.
And I thank all you children of God that have mercy unto Nigeria as a whole.
Olúkálùkù wa à ń gbìyànjú láti fún wa ní àwọn tí wọ́n ní.
Where every individual are trying their best to give all what is needed.
Pàápàá jùlọ, ó yà mí lẹ́nu pọ̀ bí àwọn ènìyàn kọ̀ọ̀kan tó ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ohun tí wọ́n ní jáde.
I was so surprised among people that are wealthy and they are giving out their things to people.
Gbogbo ẹ̀yin tó ń fún aláìní, ìdílé yín, ọmọ yín, ìran yín kò ní ṣaláìní láéláé lórúkọ Olúwa.
Amen. To those of you that are giving out what you ask to people that are in need of it, you will never be want in Jesus.
Pé ó jẹ́ ohun àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
This is the first thing that happens in the nation Nigeria.
Tí olóṣèlú bá fún yàn, wọ́n fún wa nítorí kan lè fi wá ṣẹrú.
If a politician give anything out, they give it out in order to enslave us.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó ní, ẹlòmíì kì í ṣe pé ó ní ọrọ̀ débẹ̀ o, ó máa sọ pé nírú àkókò yìí gbọ́dọ̀ lẹ́nìkan tó gbọ́dọ̀ ṣàánú fún.
I know that some people have enough, but they, in their passionate, they give out what they have.
Jẹ́ máa pé njẹ́ ń ṣe yẹn, ó dùn mọ́ Ọlọ́run nínú púpọ̀.
What you are doing, God was so pleased with it.
Mo rántí nígbà tí ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lò lẹ́nu, ṣùgbọ́n máa sáré lọ síbẹ̀.
I remember some times ago, not that the area I want to use today, but I will have to branch another thing.
Nínú ìwé Daniel orí ìkẹrin,
In the book of Daniel, chapter 4,
nígbà tí Nebukadnessari, nígbà tí ó di ẹranko tọ́lọ́run máa bínú sí,
when Nebuchadnezzar turned to animal, when God was angry with him,
Ọlọ́run fìran hàn án.
the Lord revealed a vision unto him, And he don't know the meaning.
Mọ̀ túmọ̀ ìran náà. Ọlọ́run dẹ̀ lo Daniel láti túmọ̀ ìran náà fún
And God used Daniel to interpret the dream
nítorí agbára ẹ̀mí Ọlọ́run tó wà láàyè.
because of the power of the Holy Spirit in life. In his life.
Nígbà tí ó rí gbogbo àwọn ní ìparí ìran yìí,
At the end of the vision,
a rí wípé ó kọjá àyè rẹ̀, ó gbéraga, ó dẹ̀ máa dẹranko.
You can see that he was proud and he turned to an animal.
Bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ lò lẹ́nìí, mo sì ń gbàdúrà, mo dẹ̀ appreciate gbogbo nǹkan tí àwọn èèyàn ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
I'm using this to appreciate all what the children of the Nigerians are doing for the masses.
Ìgbà tí wọ́n wá parí gbogbo ìran àti àlá tó rí nínú ìtumọ̀ rẹ̀,
After the dream and the vision,
Daniel wá sọ fún ọba yìí pé, ó ní, ọba, jẹ́ kí ìmọ̀ràn mi kó bọ́ sí ìtẹ̀wọ́gbà ní ọ̀dọ̀ rẹ.
and Daniel told the king that, the king, I want you to be pleased with my advice.
Ó ní kó lọ rèé rẹ ara ẹ̀ sílẹ̀,
He said, "Go and humble yourself
kó dẹ̀ lọ rèé ta ọrẹ fún àwọn aláìní àti àwọn tálákà,
and give alms to the less privileged."
nítorí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó fẹ́ ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀ nípasẹ̀ báyìí, Ọlọ́run á dẹ̀ yí kúrò lórí ẹ̀ o.
Because of the evil that is going to befall your family, and God is going to turn it off.
Ó fi hàn pé ohun kan tí ọ̀pọ̀lọpọ̀ yín ń ṣe yìí,
It shows that all what you people are doing,
ẹ ṣe láti inú ọkàn yín, kò sẹ́ni tó force yín.
you did it wholeheartedly, nobody forced you.
Mo wá gbàdúrà pé lọ́pọ̀lọpọ̀ lọ́nà tó dára, Ọlọ́run yóò san padà fún yín ní rere.
Amen. And I pray that the Lord will reward you in multiple.
Ah, mo fẹ́ràn yín púpọ̀ fún tẹ́ ẹ ṣe yìí.
I love you so much for what you've done.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi sí lọ́kàn láti ṣàánú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
To all ye people that God has placed in your heart to have mercy on the masses.
Torí gbogbo wa la mọ ogun tí ó ń ja Nàìjíríà kí ogun coronavirus tó dé.
Because we all know the problem we are having in Nigeria before the coronavirus came in.
Mo fẹ́rẹ̀ lè sọ pé 85%, tí ò bá ti pé 90%, àwọn èèyàn tó yẹ pé wọ́n á jáde láàárọ̀, wọ́n á lọ wá ní tí wọ́n ó jẹ ló pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà.
I must tell you, it's almost 85% of people that do go out in the morning to search for what they are going to eat or their daily bread.
Kò sẹ́ni tó ní oúnjẹ ńlé.
Nobody has food at home.
Gbogbo àwọn ọlọ́kadà tẹ̀ ń wò yẹn, wọ́n sáré lọ ṣiṣẹ́. Nígbà bá iṣẹ́ tán, wọ́n wà mọ́ wá fúyàwó wọn tí ó fi sóúnjẹ sílẹ̀ fáwọn náà àti fúyàwó, wọ́n á tún padà lọ bí iṣẹ́.
All the bike rider has to go out and hustle to bring money for their wives in order to pray for them.
Tá à ń sọ ni wípé àìní pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
What we mean is that we are lack in Nigeria.
Bí Ọlọ́run bá bá wa ṣẹ́gun coronavirus, kó bá wa ṣẹ́gun ìpọ́njú àti òṣì orílẹ̀-èdè Nàìjíríà.
God will overcome, help us to overcome this coronavirus, then will now give us enough even to solve our poverty.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò tẹ́ ń ṣàánú, àánú ò ní tán ìdílé yín láéláé.
Amen. To those of you that God has used that have mercy, the Lord will continue to bless you.
Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní máa ràn yín lọ́wọ́ sí Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́nì kọ̀ọ̀kan wá bá ṣẹ̀ pátá, ẹ̀jẹ̀ Jésù yóò bo gbogbo wa.
The Lord will continue to help you the more. The blood of Jesus Christ will cover us and even wash us away with all our sins.
Ẹlẹ́kẹta tó dà bẹ́ẹ̀ kí n tó lọ nínú Bíbélì ni pé
The third part of it before I go into the Bible,
èmi fẹ́ bẹ̀ yín wípé ẹ má dá ìrànlọ́wọ́ ìdúró.
I want to plead unto you that you shouldn't stop having mercy on others.
Tí coronavirus yìí bá lọ pàápàá, ẹ má dá dúró.
Even if the coronavirus issue gone, I shouldn't stop having mercy.
Nítorí pé aláìní pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ebi ń pa.
Because we have many people that are less privileged in the Nigeria that are
Orílẹ̀-èdè Nàìjíríà, ilé èèyàn ti ń kú nítorí pé kò ní ₦500 lọ́wọ́.
In this nation, Nigeria, people die because they does not have 500 naira.
Mo rántí àkókò kan tí mo fún ìjọba ní ìmọ̀ràn wípé láti ẹni bá ti ní àìsàn Tí ìnáwó àìsàn yẹn bá ti bẹ̀rẹ̀ látòrí ₦20,000, àwọn ìjọba wa tó máa gbé lórílẹ̀‐èdè Nàìjíríà.
I remember the time that I advised the nation, Nigeria, or the government that whoever that found himself in the hospital and the hospital bill is up to 20,000 naira should be paid by the government.
Lórí àwọn èèyàn kú lórílẹ̀‐èdè nítorí common ₦2,000.
People are dying in this nation, Nigeria, just because of two hundred thousand naira.
Nígbà tí ó bá sówó tí wọ́n jẹ, tí ó dẹ̀ sówó tí wọ́n fi rò.
When they don't have money to buy medicine.
Ah, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ gbogbo ẹ̀yin àtọlọ́rọ̀ àtàwọn tó gbówó lẹ̀, millions, thousands, gbogbo àtàwọn tó ń kóúnjẹ sílẹ̀, tó kóúnjẹ lé wọn jáde. Ah, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ẹ ra àánú gbà lọ́jọ́ kẹyìn o.
Amen. I thank you, children of God, all the rich people that gave out what they asked during this crisis. You are going to receive mercy at the last day.
Mo wá bẹ̀ yín pé ẹ má dá dúró tí corona yìí bá kúrò níta.
And I beseech you that you don't stop this after the coronavirus.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe fi sí yín lọ́kàn yìí.
Continue to do so even after the whole crisis.
Mo mọ̀ pé nípa ṣíṣe báyìí, Ọlọ́run yóò dẹ̀ bo ìpọ́njú àti ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run yóò bò mọ́lẹ̀.
I believe doing so, the Lord will cover all our poverty and every problem in this nation, Nigeria.
Ní òní yìí, nítorí pé gbogbo àgbáyé, àwọn ọmọ Ọlọ́run ló ń wò wá bí a ti wà yìí.
Today, because the whole world is watching this program live,
Ẹ má gbàgbé àṣẹ tí ó rọ̀ mọ́ ká bọ́ lọ́wọ́ coronavirus.
Don't forget the commandment or the authority from the government that we should be free from this coronavirus.
Wọ́n ní ká fọwọ́ wa,
That we need to wash our hands
ká dẹ̀ sanitize ọwọ́ wa,
or sanitize our hands.
Then ká má kọwọ́ bọ imú,
That we should not put our hands in our nose, nor to put our hands in our eyes, And we should not put our hands in our mouth.
ká má kọwọ́ bọ ojú, ká sì má kọwọ́ bọ ẹnu. Ká bá kọwọ́ bọ ẹnu nígbà tí a bá fẹ́ jẹun, ká rí pé tá a fẹ́ jẹun mọ́ dáadáa.
If you are to do so, make sure your hands were clean.
Ẹni bá dẹ̀ fẹ́ wúkọ́, wọ́n ní kó gbé ìgbọ̀nwọ́ rẹ̀ sí báyìí kó fi wúkọ́.
And whoever that wants to cough should try to cover his mouth.
So ó fi hàn wípé àwọn nǹkan wọ̀nyí jẹ́ èèwọ̀ fún coronavirus láti máa affect ẹlòmíràn.
This stands as a caution so that other people will not contact the virus.
And then ẹni tó bá dẹ̀ ti ní, ìwòsàn ọ̀fẹ́ ni.
And whoever that has it, they have a free treatment.
So torí bẹ́ẹ̀, ká má dera wa mọ́lé.
So therefore, we should not try to hide ourselves.
Ó sì dára fún wa ní orúkọ Olúwa.
And it shall be well with us in Jesus' name.
Ah, gẹ́gẹ́ bí mo ti ń sọ tẹ́lẹ̀, ọdọọdún la máa ń ṣèrántí yìí.
As I said earlier, every year we do observe this program.
Ọdún yìí jẹ́ ọdún ìgbà jíǹde lẹ́yìn tí Jésù Olúwa gbà àwẹ̀ tá a pa gbogbo rẹ̀ papọ̀
At the Easter period, when Jesus Christ fasted and everything was gathered together, and his resurrection,
àti àjíǹde rẹ̀. A kúkó gbogbo ẹ̀ papọ̀ sójú kan.
We gathered everything together.
Òní là ń ṣàpẹẹrẹ ọjọ́ tí Jésù Olúwa gun ẹṣin wọ Jerusalem.
Today we are exercising or we are trying to remember the time Jesus Christ rode an ass to Jerusalem.
Ọjọ́ tí Jésù Olúwa wọ Jerusalem bí ọba.
The day that Jesus Christ rode to Jerusalem like king.
Gbogbo ènìyàn ló mọ̀, àwọn tó súnmọ́ Bíbélì mọ̀ wípé ẹsẹ̀ rẹ̀ ló fi ń wàásù káàkiri láti wá àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó sọnù káàkiri.
Everybody knew that Jesus Christ do walk with his leg in order to preach the gospel to the ass or the sheep of Israel that are lost.
Ṣùgbọ́n ọjọ́ kan ṣoṣo tó mú
But a day that he chose
láti wọ Jerusalem lọ, olú ìlú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, níbi tí àwọn olórí àlùfáà wà, láti lọ rèé farahàn wọ́n.
to go into Jerusalem, the capital of the land of Israel, where the priests are, In order to appear to them, He rode to Jerusalem.
Ó wọ Jerusalem. Àwọn tó mọ̀ ọ́n, wọ́n gé ìmọ̀ ọ̀pẹ, wọ́n ń celebrate ẹ̀.
People that knew him, they cut a palm frond and began to celebrate him.
Àwọn kan gé àwọn igi kéékèèké, wọ́n nà sílẹ̀ kó kọjá lórí ẹ̀.
Some cut a branch tree and placed it on the floor.
Àwọn tiẹ̀ wò pé kí ni mo fẹ́ fi contribute sí kí wí welcome Jésù Olúwa, àwọn kan tí a sọ wọn sílẹ̀.
Some even thought that what are they going to use in celebrating the welcome of Jesus Christ? They spread their clothes.
Wọ́n rí pé kò sí ọba kan lágbàáyé tí a lè ṣe eléyìí fún
And we now discovered that there is no king in this earth that this can be done to,
bí ó ṣe Jésù Olúwa tó yẹ láti ṣe fún.
except the Lord Jesus Christ that is worthy to do this.
Ariwo wà ní Jerusalem, òkìkí kan.
There is a noise in Jerusalem and it was hailed.
Ah, ṣùgbọ́n lọ́jọ́ náà lọ́hùn-ún, àwọn tó ṣẹlẹ̀ níbẹ̀ pọ̀.
But that day, What happened then is are many.
Kí Jésù tó wọ Jerusalem, ó wo Jerusalem lọ́ọ̀kan.
Before Jesus Christ got to Jerusalem, he behold Jerusalem far.
Eléyìí kọ́ ni mo fẹ́ sọ, mo kàn fẹ́ sọ díẹ̀ lórí ohun tá à ń ṣe lénìí ni o.
This is not what I want to tell you, but I want to tell you a little about what you are doing today.
Bí ẹ ò bá gbàgbé, inú ẹ̀yin ọmọ ìjọ CAC Warrior for Christ Mission àtàwọn tó ń monitor wa lágbàáyé, à ń sọ̀rọ̀ lórí bíbọ̀ Jésù Olúwa.
Don't forget, you children, you member of your CAC Warrior for Christ Mission and the people that are monitoring us in the world, we are talking about the coming of the Lord Jesus Christ.
Mo máa padà sórí yẹn tí n bá ti parí eléyìí díẹ̀.
I'm still going to go back to the topic.
Jésù Olúwa wo Jerusalem lọ́ọ̀kan.
Jesus Christ behold Jerusalem far off, and he wept over it.
Ó sọkún lé lórí. Ó sọkún lé lórí.
He wept over it.
Kí ló fà á?
Why did he do so?
Ní ọjọ́ ògo, ní ọjọ́ ìyanu ńlá yìí,
The day of glory, a great day, that Jesus Christ will road to Jerusalem.
tí Jésù Olúwa ó wọ Jerusalem, Ayọ̀ ń lọ níwájú.
The joy are going before him where he stood, And he met with sorrow.
Ibi tó dúró sí, ìbànújẹ́ pàdé Jésù Olúwa. Kí ni tí ìbànújẹ́ fi pàdé ẹ̀?
Why did he met with sorrow?
Ẹ mọ̀ pé wòlíì, bàbá wòlíì ní Jésù Olúwa.
As we all know that he's a father of prophets.
Ó wo Jerusalem lọ́ọ̀kan.
He behold Jerusalem far off.
Gbogbo àwọn tí a ti sọ̀kúta pa.
To people that have been stoned to death.
Gbogbo àwọn tí a ti pa nípa ìyà.
To people that have been mocked.
Àwọn tí a ti pa fún ọ̀rọ̀ Ọlọ́run.
Those that have been killed because of the word of God.
Ẹ̀mí wọn dìde lẹ̀.
Their soul rose up.
Bíbélì wípé àti òkú àti àyè, nígbà tí à ń kẹ́kọ̀ọ́ nípa bíbọ̀ Jésù Olúwa, ó láwọn òkú nínú Jésù Olúwa ni ó kọ́kọ́ gbọ́ ìpè náà.
The Bible says both the dead and the living, it's only those that are dead that will first hear the voice of the Lord.
Bẹ́ẹ̀ náà lórí ní Jerusalem ní ọjọ́ òní.
Such was in the Jerusalem then.
Nígbà tí Jésù Olúwa síjú wò lọ́ọ̀kan báyìí,
When Jesus Christ behold Jerusalem far off, he said, "Jerusalem, Jerusalem,
ó ní, "Jerusalem, ìgbà wo lèmi yóò ràdà bò ẹ́?
For how long I'm going to cover thee?
Bí àgbébọ̀ adìẹ ti máa ń ràdà bo ọmọ ẹ̀."
Just like a hen cover his chicks.
Nígbà tó wò ó, àṣírí púpọ̀ ló wà níbẹ̀.
When he behold it, There's a great secret mystery in it.
Àwọn òkú tí a ti pa ṣáájú kí Jésù tó wáyé nítorí ọ̀rọ̀ Ọlọ́run.
The dead that have been killed before Jesus Christ came to the world because of the word of God.
Àwọn náà dìde lẹ̀, wọ́n wá pàdé Jésù.
They both rose up to welcome Jesus.
Ṣùgbọ́n kò sẹ́ni kankan àtàwọn ọmọ ẹ̀yìn, kò sẹ́ni tó rí wọn.
But nobody sees them, but even the disciples.
Gbogbo wọn wà nínú ìrora ńlá.
They were in groan.
A gbé ìran yẹn wá bí a ti sọ wọn pa.
We brought the vision as they were stoned to death.
Ìyẹn ló fà kí Jésù Olúwa sọ pé, "Jerusalem, Jerusalem."
This made Jesus Christ to say, "Jerusalem, Jerusalem."
Àti ìlú tí a pè ní ìlú àwọn ọba.
And the city that was called the city of the king.
Tí gbogbo àwọn ìwà ìgbàgbọ́, ìwà rádaràda yìí kún bẹ̀.
That this bad attitude were filled.
Jésù wò pé ibi tó yẹ kó wà holy.
Jesus Christ thought where supposed to be an holy place, where the truth needs to reside, where joy needs to reside, where people need to go in with victory.
Ibi tó yẹ kó òtítọ́ máa gbé. Ibi tó yẹ kí ayọ̀ ó wà. Ibi tó yẹ kí èèyàn ó wà pẹ̀lú ìṣẹ́gun. Ó mi ò bá Jerusalem bí mo ti ṣe lérò rẹ̀ o.
Jerusalem was not in the right position I expected to be.
Ẹ gbogbo ẹ̀yin ọmọ ìgbàlà.
You all child of salvation.
Àwa sọ wípé nígbà tí Jésù bá wá bẹ̀ wá wò.
We are now saying when Jesus now came to visit us, I do tell the church member that
Èmi a máa sọ fún àwọn ọmọ ìjọ pé ẹ lè má fura nígbà tí Jésù bá wá bẹ̀ wá wò nínú ìjọ tàbí ẹnì kọ̀ọ̀kan nínú ilé.
You might not observe when Jesus Christ came to visit you, either at home or in the church.
Ó máa bó ṣe bí Abrahamu, ó máa bẹ ẹnì kọ̀ọ̀kan wò.
As he visited Abraham, he surely visited every individual.
Àbẹ̀wò Jésù Olúwa sí Jerusalem lárí yìí.
The visitation of the Lord Jesus Christ to Jerusalem is what we see.
Ó lè jẹ́ pé bó o bá sùn tó meditate ní Jésù máa bẹ̀ ẹ́ wò.
It might be when you are sleeping and you are meditating that Jesus Christ will visit you.
Kò sí tí Jésù ò lè dà láti wọlé.
There's nothing Jesus cannot become before he comes and visits you.
Tí ò bá dẹyẹ, tí ò di àdàbà, tí ò di àgùntàn, ó bá sílẹ̀kùn, ilẹ̀kùn máa dá mọ́, ògiri máa dá mọ́, ó máa wà lọ́dọ̀ rẹ̀, ò dẹ̀ ní mọ̀.
Even if he does not turn to an animal or any form of things, and whenever he comes to you, you surely recognize him.
Ọjọ́ àbẹ̀wò tiẹ̀ nìyẹn.
That's the day of your visitation.
So bí a bá ń celebrate Jésù wọ Jerusalem lẹ́nu, ó yẹ kí n wò pé tó bá visit mi, kí ló máa bá lọ́dọ̀ mi?
When we are celebrating the Palm Sunday, I need to observe if Jesus Christ visited me, what will he meet with me?
Gbà tó sọ fún àwọn ọmọ èèyàn, kò sẹ́ni tó lè dá lóhùn.
When he talked to the children of world, nobody could answer him.
Ní tí ọmọ ènìyàn bá dé, oníṣẹ́ yóò bá gbàgbọ́ láyé?
If the Son of Man could come back to the world, will he meet the faith?
Nǹkan tó yẹ kéèyàn máa rò nínú ọkàn rẹ̀ nìyẹn.
That is what we need to meditate within ourselves.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò dáradára yìí.
I thank God for this period.
Ah, ó wá yà mí lẹ́nu àwọn tó ń ṣẹlẹ̀ yìí.
I was so surprised with what is going on.
Ó kàn rí bí àlá lójú mi.
It's as if we are dreaming.
Kì í ṣe pé ó bà mí lẹ́rù.
Not I'm afraid,
Torí pé mo lóore ọ̀fẹ́ láti súnmọ́ Bíbélì mi láti kà á.
because I have the grace to read my Bible.
Mo ka Bíbélì mi dáadáa.
I read my Bible very well.
Mo ti kíyèsí àwọn tí ó ṣẹlẹ̀.
I've observed what is going to happen.
Ibẹ̀ yẹn mo ti fẹ́ gbé ti àjíǹde ìṣẹ́gbẹ́ kan náà.
And that is where I want to put the resurrection or the Easter aside.
Gbogbo ọdọọdún ni mo máa ń kó àwọn èèyàn mi lẹ́kọ̀ọ́ lórí tí a ń pè ní àjíǹde.
And every year I do lecture my people what we mean by resurrection.
Àti tí a ń pè ní ìbẹ̀wò Jésù Olúwa sí ayé rẹ.
And what we mean by visitation of the Lord Jesus Christ to your life.
Jésù Olúwa rán ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì rẹ̀ láti máa bẹ àwọn ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wò.
The Lord Jesus Christ sent his angel to visit all churches
Láti lọ rè wádìí tí ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jẹ́ àti tíjọ kọ̀ọ̀kan jẹ́.
to confirm what or whom church or every church is.
Torí ẹni dáradára ni ojú rẹ̀ dẹ̀ tó gbogbo nǹkan, kò lè ṣèdájọ́ èké tàbí ìdájọ́ ègbè.
He is a good man and he cannot judge wrongly.
Ẹ má gbàgbé nǹkan tí àwọn áńgẹ́lì wí.
Don't forget what the angel says.
Ẹ jẹ́ kí n padà síbẹ̀ yẹn báyìí.
Let me come back to that junction.
Mo fẹ́ kí ẹ̀yin tó ń gbọ́ mi, ẹ jẹ́ á jọ pàdé nínú ìwé Genesis.
I want you that are watching this I want us to go to the book of Genesis.
Genesis orí 21.
Genesis chapter 21.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní Genesis 19.
Genesis chapter 19
Ká wo láti ẹsẹ̀ 12 rẹ̀.
from verse 12.
Kí wọ́n tó ka Bíbélì.
Before they read the Bible,
Ìtàn tó wà ńbẹ̀ ni ìtàn Lọ́ọ̀tì
the story in that passage is of Lot and the angel.
àti àwọn áńgẹ́lì.
Áńgẹ́lì méjì.
The two angels,
Lẹ́yìn tí wọ́n bẹ Abrahamu wò tán, tí wọ́n jọ sọ̀rọ̀ tán, àwọn áńgẹ́lì mẹ́ta ni.
after they visited Abraham, after they finished discussion, There are three angels.
Bíbélì jẹ́ kó di mímọ̀ nínú àpẹẹrẹ pé Jésù lẹ́nì kẹta.
The Bible makes us to understand in the sign that Jesus Christ is the third person.
Abrahamu rí Jésù lójúkorojú.
Abraham saw Jesus Christ eye to eye.
Ah, nígbà tí wọ́n wá parí ọ̀rọ̀, Abrahamu sì wọ́n jáde.
And after their discussion, And Abraham escorted them.
Jésù wà nínú ẹ̀mí padà.
Jesus Christ was in spirit.
Lẹ́yìn tí Abrahamu bẹ̀bẹ̀ fún Sódómù
After Abraham had pleaded for Sodom from 50 till 10, when they could not see anyone, Jesus Christ was in spirit.
látòrí 50 títí dórí 10, gbà tí wọn ò rí, Jésù wà nínú ẹ̀mí. That is, ó wà nínú ẹnìkan ò lè fojú rí mọ́.
He could not behold them.
Ṣùgbọ́n wọ́n ń gbọ́ ohùn rẹ̀.
They could hear his voice.
Àwọn méjì tó jẹ́ áńgẹ́lì Ọlọ́run tí wọ́n bá Jésù lọ wá sórí ilẹ̀ alààyè, wọ́n wá ń lọ sí Sódómù àti Gòmórà.
The rest two angels of the Lord that came to Jesus Christ to this world were now going to Sodom and Gomorrah.
Lẹ́yìn tí Abrahamu bẹ̀bẹ̀ fún wọn tán.
After Abraham had pleaded,
Torí orí ẹsẹ̀ 12 tí mo dárúkọ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń wò mí mọ Bíbélì.
chapter 12 that I mentioned, I know many of you that are watching this program knew the Bible.
Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀.
And some don't even know it.
So bí àlàyé ò bá dùn dáadáa, ó lè má benefit yẹ.
If the explanation is not well okay, you might not benefit from it.
Mo dẹ̀ fẹ́ kí àwọn tí mo ń sọ yìí, mo fẹ́ kó ní ìwúlò nínú ayé rẹ̀.
And I want this to have impact in your life.
Torí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ ó mà ní àfijọ́.
Because what is going on around us has imitation.
Àwọn tó ń ṣẹlẹ̀ yìí ó mà ní àfiwé.
What is going around us can be like
Àwọn tó ń ṣẹlẹ̀ yìí, àwọn wòlíì mà ti sọ.
What is happening, the prophet has spoken about it.
A ò sọ nípa àwọn wòlíì àkókò yìí.
We are not talking about the present prophet.
Ṣùgbọ́n tí Bíbélì wí ló ń ṣe yìí.
But what the Bible has said is coming to reality.
Wọ́n fún mi ní ìfarabalẹ̀ dáadáa.
Now listen to me carefully.
Now, kí n tó wọ ẹsẹ̀ 12,
Before I get to verse 12, The angel got to Sodom.
àwọn áńgẹ́lì wọ Sódómù. Bíbélì pé gbólóhùn kan.
The Bible uttered a statement.
Ẹ fún mi ní ìfarabalẹ̀ yìí tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí.
Listen to me carefully, those of you that are watching this program.
Bíbélì wí pé nígbà tí àwọn áńgẹ́lì wọ Sódómù,
The Bible says, when the angel got to Sodom,
èmi ò wá lè sọ bóyá Lọ́ọ̀tì kọ́ ilé rẹ̀ sí ẹnu odi.
I don't know, maybe Lot built his house at the border of the country,
Àbí ó jáde láti inú ilé rẹ̀ wá sí ẹnu odi.
Or he left his house to the border.
Torí tí Bíbélì wí ni pé Lọ́ọ̀tì wà ní ẹnu ìloro Sódómù àti Gòmórà.
Because the Bible makes us understand Lot was in between Sodom and Gomorrah.
So ó wá lọ rè pàdé àwọn áńgẹ́lì Ọlọ́run.
He now went to welcome the angel of the Lord.
Ìyẹn ni mo sọ wípé bóyá ilé Lọ́ọ̀tì wà lẹ́nu odi.
That's why I said maybe the house of Lot is at the border.
Wọ́n tí Bíbélì sọ ni pé Lọ́ọ̀tì wà lẹ́nu odi.
But the Bible makes us to understand that Lot is at the border.
Bóyá ó jáde láti ilé ẹ̀.
Either he came out from his house, either he was there, but I and you are hearing the word of God.
Bóyá ó wà níbẹ̀. Ṣùgbọ́n èmi pẹ̀lú rẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run báyìí. Kò síbi tí Jésù ò ti lè bá yàn.
There's no way that Jesus Christ could not meet with one.
Kò síbi tí Jésù ò ti lè bá yàn.
There's no way Jesus could not meet with one.
Wọ́n tí mo wá ń sọ ni pé àfiwé ìpàdé Jésù Olúwa lẹ́nu odi yìí.
And what I'm saying is, the comparison of Jesus Christ at this border.
Bí a bá kíyèsí ìgbà tí a rán Èlíjà sí ọmọbìnrin ní Súnémù yẹn náà.
If you can observe this when Elijah was sent to that woman at Sunem,
Bíbélì wípé ó pàdé ẹ̀ ní ẹnu bodè ìlú.
the Bible says he met her at the border of the city.
Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹni bí ọ̀rọ̀ yẹn ń jọra wọn gan.
You children of You can see the word is likened to each other.
Mi ò mọ ibi tó máa bá ọ.
I don't know where it's going to meet you.
Mi ò mọ ibi tó máa bá èmi náà.
And I don't know where I'm going to be met.
Jẹ́ kí n sáré fi bẹ̀yẹn sílẹ̀.
Let me put that one aside.
Lọ́ọ̀tì wá rí àwọn áńgẹ́lì méjì.
And Lot saw the two angels.
Lọ́ọ̀tì wò pé nínú ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Lot was looking at them in the spirit of the Lord.
Àṣẹ tó bá ní ẹ̀mí Ọlọ́run ni ó dá àwọn ènìyàn Ọlọ́run.
So it's only people that have the spirit of God will recognize the man of God.
Mo respect ẹ̀mí mímọ́ Ọlọ́run.
I respect the Holy Spirit of God.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ọmọ ìjọ.
The Holy Spirit of God in the life of the church member will make you to understand the kind of person your pastor is.
Ó máa sọ̀rọ̀ èèyàn tí pásítọ̀ rẹ̀ jẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ọmọ ìjọ.
The Spirit of the Lord in the life of the church member or in the life of people that are hearing the word of God.
Tàbí nínú àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé ó gba ẹ̀mí mímọ́.
Because you allow the Spirit of God.
Ó máa sọ fún ẹgbẹ́ tí mò ń wó ènìyàn Ọlọ́run ni.
He will tell you that he that I'm looking at is the man of God.
Ó máa sọ fún ẹgbẹ́ tó ń wó yìí sẹ́yìn Ọlọ́run.
He will tell you that this man is a fake pastor.
Ìdí nìyẹn tí Bíbélì ṣe ń sọ nípa pé ẹ gba ẹ̀mí mímọ́ Ọlọ́run.
And that's the reason the Bible is making us understand we should receive the Holy Spirit of God.
Àwọn áńgẹ́lì máa wọ Sódómù o.
The angel of God came to Sodom.
Agbára Ọlọ́run kò sí fóònù tábà pé Abrahamu ti sọ fún Lọ́ọ̀tì pé áńgẹ́lì ń bọ̀, tètè lọ pàdé wọn lẹ́nu lọ.
There's no phone that Abraham will have called Lord that go and meet the angel at the border.
Ṣùgbọ́n agbára Ọlọ́run àti òǹfà rẹ̀.
But the power of God and how he draws more.
Ó ti sọ fún ẹni tí a ó gbàlà nínú ìlú náà.
He has spoken to he that is going to be saved in the city.
Àwọn kan ó wọ̀lú yìí.
Some people will come to this city and they are coming because of you.
Torí tiẹ̀ ni wọ́n dẹ̀ ṣe wọ̀lú yìí. Wọn ò dẹ̀ lè dá nǹkan kan ṣe lẹ́yìn rẹ̀.
And they cannot do anything without your consent.
Ẹ lọ pàdé olóore.
Go and meet your benefactor.
Ẹ lọ pàdé olùgbàlà.
Go and meet your salvation Savior.
Ẹ lọ pàdé aláàánú yín.
Go and meet your Your benefactor.
Àwọn tó ń sin Ọlọ́run láti inú ọkàn wọn.
Those that are serving God wholeheartedly.
Torí pé àkókò jẹ́ kí n gbé yẹn kalẹ̀ náà.
Because of our time, let put that one aside.
Wọ́n náà máa kọ́lẹ̀ kó máa ní point.
You need to write it down for you to get the point.
Bóyá gẹ́gẹ́ bí teacher, bóyá gẹ́gẹ́ bí pastor, gẹ́gẹ́ bí olùkọ́ni nínú ìjọ.
As a teacher or as a pastor, As a lecturer in the church.
Now, Abraham wá mú wọn wọlé.
And Abraham took them in.
Bí wọ́n ti rí Lọ́ọ̀tì, àmì bí wọ́n ti rí Lọ́ọ̀tì àti àwọn áńgẹ́lì yìí.
As they saw Lot and the angel, the Bible says,
Bíbélì wí pé gbogbo àwọn ọmọ ìlú lọ́mọ èké lágbà.
All the citizens, both old and young, they ran after Lot.
Wọ́n tẹ̀lé Lọ́ọ̀tì wọlé. Àwọn áńgẹ́lì ti wọnú ilé Lọ́ọ̀tì.
The angel have gone into the house of Lot, and the door has been shut.
Wọ́n dẹ̀ ti tilẹ̀kùn mọ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá ilẹ̀kùn.
And they started knocking the door.
Lọ́ọ̀tì, àwa rí àlejò tó mú wọlé.
Lot, we saw the visitor you brought in.
Ẹ mú wọn jáde fún wa.
Bring them out.
Ẹ mú wọn jáde fún wa.
Bring them out to us.
Yóò ṣe ti bẹ́ẹ̀ ni.
If not, we are going to harm you.
Ìwọ la máa ṣe níbi. Lọ́ọ̀tì wá jáde.
And Lot now came out.
Ẹ̀yin ọmọ ìgbàlà.
You children of salvation.
Ó mà ṣe o.
It's a pity.
Ah, ó mà ṣe o.
It's a pity.
Lọ́ọ̀tì wá jáde.
Lot now came out to them.
Ó ní ẹ̀yin ará ìlú yìí.
He said, "You, these citizens, I beseech you,
Mo bẹ̀ yín. Ẹ má ṣe àwọn àlejò mi ní ibi.
don't harm my visitors.
Ẹ kúkú gba àwọn ọmọbìnrin mi méjèèjì.
Take my daughter instead."
Oh my God. Ọrẹ tó lágbára rèé.
It's a powerful wealth.
Ọrẹ, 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 offering eléyìí mà lágbára púpọ̀.
It's a great offering, a powerful offering.
Ẹ gba àwọn ọmọbìnrin mi méjèèjì.
Take my two daughters.
Instead tẹ́ fi máa ṣe àwọn àlejò mi níṣẹ́.
Instead of you to harm or to defile my visitors.
Ẹ má embarrass mi.
Don't embarrass me.
Ẹ má embarrass àwọn àlejò yìí.
Don't embarrass my visitor.
Ọba àwọn ọba o.
The King of Kings.
Lọ́ọ̀tì gbàlejò.
Lot received a visitor.
Lọ́ọ̀tì ò mọrú àlejò tó gbà.
He never knew the kind of visitor he had.
Àlejò tí bá onílé létí tún máa ṣàlejò onílé ti kàrà.
A visitor that will welcome the person that owns the house.
Ayérayé ọba tó pọnmi sórí tí ọ̀dá itọ́ ò lè dáhán láéláé.
The great God that has watered the earth that the tongue cannot be loud
Olùgbàlà gbogbo àgbáyé.
is the savior of the whole world.
Lọ́ọ̀tì ń gbé àwọn áńgẹ́lì níjà.
Lot was trying to avenge the angel because he never knew whom they are.
Nítorí pé Lọ́ọ̀tì ò mọrú èèyàn tí wọ́n jẹ́. Òun kàrò pọ̀ nǹkan help àwọn àlejò kan.
He thought he's trying to help his visitor.
Ó wá wo Lọ́ọ̀tì bó ṣe ń sá gbogbo ipá rẹ̀.
Now look at Lot as he's trying his best because of us.
Nítorí tiwa. Ó fi ọmọbìnrin rẹ̀ méjì ṣọrẹ.
You gave your two daughters as And even the citizen refused.
Àwọn aráàlú yẹn láwọn ò fẹ́. Àwọn àlejò tá a rí ìgangan la nílò.
And it's the visitor that we saw that we needed.
Lọ́jọ́ tó gun á gbiná.
On the day that is going to be a great war.
Lọ́jọ́ tí gbogbo ayé á parẹ́.
The day that the whole world is going to be destroyed.
Ní orúkọ Jésù, ìwọ àtìdílé rẹ, ẹ máa rá àánú Ọlọ́run gbà.
Amen. You and your household will receive the mercy of God.
Oh my God. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀mí mímọ́ àmà máa gùn yẹn o.
You children of God, the Holy Spirit will make someone to feel proud.
Ọ̀rọ̀ Ọlọ́run á máa gun ènìyàn.
And the word of God will make someone to feel proud.
Bí mo bá ti rọ́rọ̀ Ọlọ́run ní màá ń dùn gan.
Once I have the word of God, I always feel happy.
Ó máa ń yin ẹ̀mí mọ́ Ọlọ́run lógo lé lórí nìyẹn.
I always give glory to the Holy Spirit of God.
Àwọn áńgẹ́lì wà nínú ilé, wọn ń wo Lọ́ọ̀tì gbogbo ẹ̀fọ́ tiẹ̀.
The angel of the Lord is in the room and they are looking at the effort You are not the one to avenge for us.
Ìwọ kọ́ ló pè wá níjà. Àwa lágbè ọ́ níjà.
We need to avenge for you.
Bíbélì pé gbólóhùn kan.
The Bible uttered a statement.
Mi ò tí ì dórí kejì, mi ò tí ì dẹ́sẹ̀ kejìlá tí mo ti bẹ̀rẹ̀.
I not got to verse 12 that I started.
Mo bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ nìyẹn.
I start from the beginning.
Bíbélì wí pé wọ́n sì nawọ́ mú Lọ́ọ̀tì.
The Bible says, And they try to draw Lot.
Wọ́n máa ka Bíbélì mbẹ́ Wọ́n nawọ́ mú Lọ́ọ̀tì.
They will read the Bible They draw Lot and they draw him in.
Wọ́n fà á wọlé. Wọ́n ní fọkàn ẹ balẹ̀.
They said, "Be rest assured."
Lọ́ọ̀tì.
Lot.
Ìwọ ò lágbára láti gbé àwa níjà.
You don't have power to avenge for us.
Ó kúkú mọ̀ wá.
You don't know who we are.
Ṣùgbọ́n ó wà nínú list láti wọ̀lú yìí wá.
But you are in the list for us to come into this city.
Wọ́n sọ fún Abrahamu gẹ́gẹ́ bí igbe rẹ̀ tí àwa ti gbọ́.
They told Abraham according to the cry that we heard.
Àṣé ojú Ọlọ́run wo gbogbo àgbáyé.
Know not that the eyes of God is behind the whole world.
Ojú Ọlọ́run wo gbogbo Nàìjíríà.
The eyes of God is behind the Nigeria.
Ó wo ẹni tó ní àtẹni tí ò ní.
It's the holy people that has and those that are not.
Ọlọ́run mẹni tó ń sin àtẹni tí ò sìn.
The Lord knew whom is serving him and those that are not serving him.
Ọlọ́run dá àwọn pásítọ̀ tí í ṣe tí ẹ mọ̀.
He recognized his own pastor.
Ọlọ́run dá àwọn ènìyàn tí ń gbé ìhámọ́ra Olódùmarè wọ̀.
He recognized people that put on the armor of God.
Láti má fọkàn rẹ balẹ̀, má bẹ̀rù.
Lord, rest assured, don't be afraid.
Bíbélì wí pé wọ́n na ọwọ́ wọn.
The Bible says they draw their hands and they try to do like this.
Wọ́n dẹ̀ bu báyìí náà ni wọ́n ṣe. Sọ̀rọ̀ rí mi lọ́dọ̀ rẹ bẹ́ẹ̀ yẹn.
You can see me.
Wọ́n dẹ̀ bu fọ̀jú lu gbogbo yìí.
They try to blindfold them all.
Lójú ẹsẹ̀ wọ́n dàbí afọ́jú.
Immediately, they are like a blind man.
Má gbàgbé, Bíbélì wí pé
Don't forget the Bible says
ayé wà ní jújú.
the world was void and there's darkness over the world and the Spirit of God was moving over And the Lord said, "Let there be light."
Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ wà.
And then there was light.
Gbọ́.
Lazy.
Ẹni tó ní kí Ìmọ́lẹ̀ ó wà.
He that commanded the light.
Òun ló ní nǹkan kan tí ó sọ pé kí ìmọ́lẹ̀ má sì mọ́ lọ́dọ̀ tí.
It costs him nothing for him to say, "Let there be darkness."
Ẹ̀yin ò mọ̀ pé ìmọ́lẹ̀ kan wà nínú ẹyinjú yìí ló ṣe ń ríran?
Don't you know that there's a bright and a light in the eye that make us to see?
Agbára àṣẹ ọ̀run lọ sínú ìmọ́lẹ̀ yẹn.
Power of the authority goes to the light.
Ó fi ìmọ́lẹ̀ rẹ̀ pamọ́.
He said he should hide his light.
Gbogbo wọn wá ń tára rà báyìí.
And they are now staggering.
Lọ́ọ̀tì ti mọrú àlejò tó gbàdé ẹ̀.
Lot now knew the kind of visitor he has had.
Ẹ̀rù bà Lọ́ọ̀tì gan.
He was shaking.
Oh my God. Wọ́n wá sọ gbólóhùn kan fún Lọ́ọ̀tì.
They now utter the statement to Lot.
Ẹ̀yin ọmọ ìgbàlà.
You children of salvation, listen to this one.
Ẹ gbọ́ gbólóhùn yìí. Wọ́n sọ fún Lọ́ọ̀tì pé ní ìsinsìnyí mú ọmọ rẹ obìnrin, aya ọmọ àbí ọkọ ọmọ rẹ ọkùnrin,
They told Lot that now pick your children, your daughters, your in-laws, and even your wife, And your wife.
àti ìyàwó rẹ. Wọ́n ní àbí ìwọ ní ẹnìkan ní ìlú yìí?
They said, Or do you have someone in this city?
Olódùmarè.
The Lord of hosts,
Ẹni tó wù ẹ́ láti gbàlà.
Whom that you love to save.
Ní ìsinsìnyí iṣẹ́ Olúwa bẹ̀rẹ̀.
Now, And the work of God has started.
Ìdí tí a fi wọ Sódómù wá, ó ti bẹ̀rẹ̀ báyìí.
The reason why we came to Sodom, it has started.
Ẹ mú jáde o.
Go out.
A ò lè ṣe nǹkan kan àfi tí a bá save ẹ̀mí ẹ̀.
We cannot do anything except you save your soul.
Oh my God. Sísin Ọlọ́run mà lérè púpọ̀.
Serving God has a great reward.
Nígbà tí àwọn áńgẹ́lì ò tí ì wọ Sódómù,
When the angel of God has not got to Sodom,
ìṣe ni Ábúráhámù àti Lọ́ọ̀tì.
Abraham and Lot.
Ábúráhámù ti train Lọ́ọ̀tì bí a ṣe ń páyà Ọlọ́run.
Abraham has trained Lot how someone needs to be free trembling.
Lọ́ọ̀tì ti mọ̀ bí a ti ń sin Ọlọ́run láti pàṣẹ Ábúráhámù.
And Lot knew how to worship God through Abraham.
Nígbà tí ìrìn àjò wọn pínyà, Lọ́ọ̀tì ò fi sísin Ọlọ́run sílẹ̀.
After they departed their journey, Lot does not go back from serving God.
Lọ́ọ̀tì sì ń kọ́ àwọn ènìyàn rẹ̀ bí ó ti sin Ọlọ́run.
He's still teaching people how to serve God.
Má gbàgbé bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn.
Don't forget some weeks ago,
Ó ní Genesis 18:19 to 20.
I said Genesis chapter 18, verse 19 to 20.
Gbà tí àwọn áńgẹ́lì ó wọ Sódómù àti Gòmórà.
When angel wants to visit Sodom and Gomorrah, Jesus Christ think within his heart how Abraham was serving him.
Jésù rò ní ọkàn àyà rẹ̀. Bí Ábúráhámù ti ń sìn ín lọ. Ó ní kí èmi kí ó pa tí èmi ó ṣe mọ́ fún Ábúráhámù nítorí pé irú ọmọ rẹ̀ yóò di ńlá lẹ́yìn ọ̀la àti pé yóò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ láti máa kọ́ wọn ní ọ̀nà Ọlọ́run.
He said, "Will I hide what I want to do to Abraham? Because I know that he's going to be great in future, and even his children is going to train his children how to serve God in future."
Ọlọ́run má mà jẹ́ mi ṣẹ̀ ọ́.
Lord, don't let me offend you.
Mo rántí àwọn bàbá wa.
I remember our father.
Ní bàbá má jẹ́ ń bàjẹ́ o, Olúwa má jẹ́ ń bàjẹ́ o, ìkòkò tó bá ti fọ́ ti dà pàdé, bàbá má jẹ́ ń bàjẹ́ láéláé.
Lord, don't let me be destroyed. Any pot has broken has become a wasted.
Mi ò mọ̀rú alágbára ayé tí ó ń gbára Ọlọ́run tí ọkàn rẹ̀ wá rí.
I don't know the powerful men of this world that will hear the word of God that will not feel tremble.
Nígbà tí Ọlọ́run ré kọjá lọ báyìí.
When the Lord was passing by,
Ẹ sọ fún mi gbogbo president àgbáyé.
Tell me all the president in the whole world,
Àwọn tó ní agbára kọ́lọ́run má kọjá.
Even those that have power that God will not pass through the land.
Oṣù bàrẹ́ rẹ̀ ọba àwọn.
Lord, I praise thee.
Ọlọ́run gbabi tẹ́nìkan ò lérò.
The Lord pass through where people don't even expect.
Bí ẹ bá ń ṣe tó wù yín ní orílẹ̀-èdè yín.
If you are doing what you like in your own nation, when you are doing what you like in your own state, when you like doing what you like in your own house,
Ẹ ń ṣe tó wù yín ní state yín. Ẹ ń ṣe tó wù yín nínú ilé yín. Tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan mo sọ nípa bí odidi ọba tó lógo láyé Ọlọ́run bínú ó jẹ koríko bí ewúrẹ́.
Before I start this word, I talk about the king that has power in the whole world. The Lord makes him to curse an animal and eat grass.
Ọkọ yìí la kàtà Nebukadnessari.
You all read the story of Nebuchadnezzar.
Èmi ò mẹ́ni tó lè yájú sọ́lọ́dùmarè tó lè mú jẹ.
I don't know who can even against God and will go free.
Ìlú kan tiẹ̀ wà báyìí tó jẹ́ pé wọ́n fọ́n owó wọn dà títí nítorí pé àwọn tó kù àmì wọ́n ti pọ̀ jù. So wọ́n wá wò wípé ìjẹ́ is it not Libya àbí bọ́ náà pé Italy wọ́n wá fọ́n owó dàálẹ̀ torí pé wọ́n wò pé àwọn olówó ti kú kí làwọn owó ò wúlò fún kan ó tán.
There are one country that even they are spreading their money. Why? Because many people have died and the money was useless.
Níbi tí thousands èèyàn ti ń kú.
Where thousands of people die daily.
Ohun tí mo ṣe fún ìjọba ní ìmọ̀ràn ní ìjẹjọ ni pé orílẹ̀-èdè Nàìjíríà ń gbàdúrà.
And that's the reason why I gave the advice to the government last week that the nation Nigeria is praying.
Nínú gbogbo àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà ń sin Ọlọ́run ń gbàdúrà.
Out of the whole continent, Nigerians are serving God and they are praying.
Ẹ̀ṣẹ̀ pọ̀ ń bẹ o.
We have their sins.
À ń sin Ọlọ́run o.
We are serving God.
Èṣù ò dẹ̀ gbà wá láyè láti sin Ọlọ́run.
And the devil does not allow us to serve God.
Ìyẹn ló bà mí lẹ́rù pé n tó ṣẹlẹ̀ kéṣù má rí bí oore ọ̀fẹ́ láti pa Nàìjíríà run.
And that's why I'm afraid that the devil should not see it as a grace to destroy Nigeria.
Ìyẹn ni mo ṣe bẹ̀bẹ̀ wípé tí a bá rí èèyàn 10 bí àfàdúrà jagun ní church kan scatter kan máa gbàdúrà.
And that's the reason why I plead that if you can see 10 warriors that they can pray in the church, let them scatter themselves and begin to pray.
Gbogbo ọ̀nà ni mo fi support.
Ìjọba.
I supported the government in all ways.
Ṣùgbọ́n nígbà tí ò ṣeé ṣe.
But once there's no way, You children of salvation,
Ẹ̀yin ọmọ ìgbàlà. Báwo ni iná inú rẹ ṣe wá wà báyìí?
Tell me the fire in you, how is it?
Ẹ̀yin tó jẹ́ pé wòlíì lẹ mọ̀.
Those of you that knew prophets,
Ẹ̀yin tó jẹ́ pé pásọ̀ lẹ mọ̀.
Those of you that relied on pastors,
Ẹ̀yin ọmọ ìjọ tí ò mọ Jésù.
Those of church members that does not recognize Jesus, Those of church members that always recognize the church.
Ẹ̀yin ọmọ ìjọ tó jẹ́ chọ́ọ̀chì lẹ mọ̀. Inú mi dùn pé gbogbo àgbáyé mo ti ń sọ̀rọ̀.
Thank God I'm talking to the whole world.
Ẹ̀yin ọmọ ìjọ tí Jésù kó lé mi lọ́wọ́.
Those of you, the church member that God has laid into my hands,
Ó yẹ kẹ́ ẹ ṣèpàdé báyìí pé ohun tí bàbá yìí máa ń sọ ló ṣẹlẹ̀ yìí.
You need to have a meeting that this is what our father always tells us.
Ọjọ́ wo ni mo ti fojú kàn yín kàn yín o?
When last have I seen you?
Mo máa ń sọ nígbà míì pé tẹ́ ẹ bá gbẹ́kẹ̀lé wòlíì, iṣẹ́ ní fóònù ẹ máa disappoint ẹ̀ ńjọ́ kan.
I've been telling you that whenever you rely on prophet, the phone will disappoint you one day.
Ìwọ tó gbẹ́kẹ̀lé tó ní mo ní nọ́mbà wòlíì tó ń kó bá ṣẹlẹ̀ máa pè é. Wòlíì máa wà lẹ́gbẹ̀ẹ́ ìwọ náà wà báyìí. Wọ́n náà ẹ̀yin méjì ẹ̀dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín. Kẹ́ ẹ wá pe fóònù tó wà lágbára wàá rí irọ́ burúkú burúkú tí fóònù ẹ̀ á pa.
I told you, even if you are around, you are very close to your prophet, you call his number and the phone will disappoint you.
Wàá rí network ló ṣe disappoint.
You will see how the network will disappoint you.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ gbogbo.
To all church members, from one square to 20 squares, All the churches in the whole world, you can see your pastor today.
Láti one square títí dé 20 square. Gbogbo ìjọ tó wà lágbàáyé. Ẹ̀rí pásítọ̀ yìí báyìí. Orí net lẹ ti rí báyìí.
You can only see your pastor on net.
Ó wá yẹ kí ọ̀pọ̀lọpọ̀ sí báyìí.
And your understanding now needs to be open.
Ẹ jọ, tá ló máa àkókò tí nǹkan yìí máa dúró?
Please tell me, who knew the time that the coronavirus will be raised?
Èmi ò dẹ́rù bà yín.
I'm not as scared.
Bí ọ̀bà dúró títí ó fi wọ bíbọ̀ Jésù Olúwa kọ́.
If you fail to stop till the coming of the Lord Jesus Christ, Which means you fail Because you don't even know Jesus Christ himself.
So ajápọ̀ pàdánù nìyẹn. Torí òkùnkùn mọ Jésù. Wòlíì ló mọ̀.
You need the prophet.
Pásítọ̀ ló mọ̀.
You need your pastor.
Ẹ̀ sórí bá chọ́ọ̀chì nìkan tó bá ti dé chọ́ọ̀chì tó wá mú mi tó wá mòróró, that is the end.
You can see once you come to church, you drink water and you take oil.
Ọ̀yá ronú eléyìí nísìnyí báyìí kó mọ̀ pé Jésù kó o fi sọ̀rọ̀ ẹ̀ kó mọ́ra.
It is better for you to use Jesus Christ and call him to yourself.
Àwọn áńgẹ́lì wá látọ̀nà tó jìn.
The angel came from far distance and they were seeking for the beloved one of God.
Wọ́n wá àyànfẹ́ Ọlọ́run rí. Ẹni tí ò yẹ ẹni tí ò yẹ kó ṣègbè máyé.
He that needs not to be destroyed with the world.
Wọ́n sọ fún Lọ́ọ̀tì pé.
They now came to know that The Bible says, when the Lord goes out,
Bíbélì wí pé nígbà tí Lọ́ọ̀tì jáde lọ. Ó ní àwọn ọkọ ọmọ Lọ́ọ̀tì wọ́n sì dàbí Lọ́ọ̀tì sì dàbí ẹlẹ́tàn lójú wọn.
The in-law of Lot, and Lot was like a traitor before them.
Wọ́n dàbí ẹlẹ́tàn lójú wọn.
He was like a traitor before them.
Ẹ jáde kúrò nílùú yìí.
Go out of this city.
Torí Olúwa pé òun pàlú yìí.
Because the Lord said He's going to destroy this city.
Ẹ má gbàgbé igbe Nóà.
Don't forget the cry of Noah.
Ó náà kígbe.
He cried then.
Ẹ̀yin ọmọ ìgbàlà.
You children of salvation, the men of God, the men of God, those that knew God, they were crying right now.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ikọ̀ Olódùmarè. Àwọn tó mọ Ọlọ́run dáadáa. Àwọn náà ń kígbe báyìí. Èmi náà ń kígbe báyìí.
I also was crying to you.
Kí lẹ lè fi ṣẹlẹ̀ ìwé?
What can you liken this as crisis with?
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí,
At the beginning of this year,
níwájú Ọlọ́run àti ènìyàn, a pè pàdé lórí òkè wa.
before God and man, We called a program at a mountain.
Mo wá sọ wípé a fẹ́ lọ sórí òkè méje.
And I said we want to go to seven mountains.
Mo kéde rẹ̀ ní church.
I announced it in our church.
Mo máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún.
I do do so every year.
A wá parí ẹ̀ sórí òkè wa.
Now end it up at a mountain.
Ṣùgbọ́n mo rí bí ẹ ṣe ń jí èèyàn gbé tí ẹ ṣe ń pa àwọn èèyàn.
But I can see the way people are being kidnapped, the way people are being mobbed.
Mo wá kéde padà pé a lọ orí òkè méje.
And now we announce that we are not going to seven mountains.
Mo ní káwọn èèyàn wá pàdé mi lórí òkè.
I said they should all come and meet me at a mountain.
Nínú àwọn ẹ̀ka ìjọ wa kan, ọ̀kan nínú àwọn ọmọ mi tí ń bí nínú Ọlọ́run.
Part of our church branch. One of my child that I gave birth to in Christ,
On the 6 ló ti dórí òkè.
he has been to the mountain on the 6th and he has booked 7 days.
Ó dẹ̀ ti book ọjọ́ 7. So díẹ̀ nínú àwọn ọmọ ìjọ náà ló wá bá mi ńbẹ̀.
And part of church member came to meet me at the mountain as we were praying.
Nígbà tí à ń gbàdúrà, Olúwa wá sọ fún mi pé Bíbélì wí pé ègbé ni fẹ́ni tó bá sọ nígbà tí Olúwa
The Lord now told me that the Bible says, "Woe unto he that says where God has not spoken."
Olúwa sọ fún mi lórí òkè pé ní àárín oṣù kẹta
And the Lord told me at the mountain that within three, at the third month and the fourth month, that something is going to happen that is going to shake the whole world, especially the whole nation Nigeria.
àti oṣù kẹrin pé ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ tí ó mì gbogbo ayé, pàápàá jùlọ yóò mì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọmọ sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ.
I've not even said more than that.
Àwọn tó wà lórí òkè bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Those of us that are at the mountain will now pray.
Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run mo gbọ́ wọlé.
Here is the Bible of the Word of God.
Lótìtọ́ Bíbélì ní ká má ṣe búra.
Truly, the Bible said we should not But many people don't believe.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò gbàgbọ́. Torí lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ wòlíì di yẹ̀yẹ́.
For this nation, Nigeria, A prophet has been turned, has been embarrassed.
Wọ́n ti sọ wòlíì dirọ́.
They have turned into a liar.
Nítorí wípé ẹni tí ò jẹ́ wòlíì, wòlíì church ẹnìkan á lò ní wòlíì àgbáyé.
And because he that is not a prophet of his own church, and he will turn into the prophet of the world.
A ní wòlíì àgbáyé ló ń sọ̀rọ̀ yẹn.
That is the prophet of the world I talking.
Èmi ayé ara dákẹ́ tèmi jẹ́.
I will now keep silent on my own.
Èmi ò ní qualification kankan.
I have no qualification.
Jésù nìkan ni mo mọ̀.
It's only Jesus Christ I need.
Tó bá dẹ̀ ti bá mi sọ bẹ́ẹ̀ náà.
And whatever he tells me, I know that.
Ẹ jẹ́ mọ̀ pé mo ti gbàgbé tí mo sọ yìí.
Do you know that I've forgotten what I said?
Àti tí ọmọ yẹn wá pè mí.
Until that person called me.
Tó bá ṣe wípé n tó ṣeé ṣe láti pè ní, màá ní kọ́mọ yẹn náà pè kó sọ lórí afẹ́fẹ́. Ọmọ yẹn ló wá pè mí pé, "Bàbá, ẹ ti gbàgbé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní January pé oṣù kẹta àtọṣù kẹrin, ìmìmì ó mi gbogbo àgbáyé tí ó serious pọ̀." Níwájú Ọlọ́run àti ẹ̀kọ́ ti gbàgbé.
If it is possible, I will have asked him to call our phone number, even to testify to what I'm saying, that Daddy, you've forgotten what you said in January, that something is going to happen within March and April, and it's going to shake the world.
Torí mo ti sọ tó, mo kàn bá dùn àtẹ̀mí lọ.
Because I've said it and I've continued praying.
Olówó á pè ìyàwó mi.
He's the one that called my wife.
Fóònù mi lọ́kọ́ pè.
He called my phone number.
Ó ní jẹ́ rántí pé bàtà wà lórí òkè, bàbá sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Bó dẹ̀ tí wá ń sọ bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá rántí pé yé òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni.
As he called, he said, "Could you remember that Baba have said something concerning what is happening right now since January?" That was when I recall.
Nígbà tí wòlíì di competition lórílẹ̀‐èdè, mo sinmi ara mi.
When the prophet has become competition in nation Nigeria, I have to be on my own.
Ọmọ wòlíì làwa.
I am a child of a prophet.
A dẹ̀ gbọ́dọ̀ ṣe tínú Ọlọ́run ò dùn sí.
And we should not do what God is not delighted What I'm telling you today is,
Ọdún mò ń sọ fún ẹ lónìí ni pé bí eléyìí bá ń lọ báyìí, tí Jésù ṣe farahàn kọ́.
if this is continue this way and Jesus till Jesus Christ appears, In the book of Matthew chapter 24 that we are going
Nínú Matthew 24 tí à ń bá lọ. Àwọn ọmọ ẹ̀yìn bi Jésù Olúwa léèrè.
the disciple asked the Lord Jesus Christ, that what will be the signs of your coming?
Wọ́n ní kí ni ó ṣe àmì wíwá rẹ̀? Kí ni ká máa kíyèsí?
What should we be observing?
Ẹ gbọ́ tí Jésù wí fún ọ ni.
If you don't all remember what Jesus Christ told them,
Ó ní kò sí ẹnikẹ́ni tó mọ̀ ọ́.
he said nobody knows.
Nínú àwọn ogun ọ̀run, kò sẹ́ni tó mọ̀ ọ́.
Even among the hosts of heaven, nobody knows.
Jésù lẹ́mi pàápàá ò mọ̀ ọ́.
So Jesus Christ himself said, "I don't know.
Èmi pàápàá ò mọ̀ ọ́.
I don't know.
Èmi pàápàá ò mọ̀ ọ́.
I don't know.
Bí ò ṣe bàbá mi tí ń bẹ lọ́run.
Except my Father in heaven."
Nínú ìwé Matthew 20:24 yìí náà.
In the book of Matthew chapter 24, and Jesus Christ said, And Jesus Christ said,
Jésù wá wí pé. Jésù wí pé. Ẹgbọ́n náà, bí wíwá ọmọ ènìyàn bá dé báyìí,
if the coming of the Son of Man came now, Who among us that is prepared?
ta ló múra sílẹ̀ fún? Ta ni èmi ó bà láyé?
Who am I going to meet in this world?
Jẹ́ kọ́ mọ́ sáré jáde síbẹ̀ yìí náà.
Let them confine this in the Bible.
Jẹ́ ká sáré lọ sínú ìwé Matthew.
The book of Matthew, Matthew chapter 24, verse 22.
Matthew 24. Máa wo verse 22 náà. Bíbélì wí pé a máa ké ọjọ́ náà kúrò.
The Bible says, the day will be cut shortened.
Nítorí gbogbo, yes.
Bí kò sì ṣe pé a ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú, kò sí ẹ̀dá kan tí ìbá lè là á.
Má sọ.
Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ ni a fi ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú. Nígbà náà tí ẹnìkan bí ẹnìkan bá wí fún yín pé, "Wò ó, Kristi ń bẹ níhìn-ín tàbí lọ́hùn-ún," ẹ má ṣe gbà á gbọ́.
That's right.
Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde. Wọ́n ó sì fi àmì àti ohun ìyanu ńlá hàn. Tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe,
Wọ́n tan àwọn àyànfẹ́ pàápàá jẹ. Ó ti tó.
For if possible, the beloved will be deceived.
Wọ́n á tan àwọn àyànfẹ́ pàápàá.
The beloved also will be deceived.
Mo máa bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run.
I beseech you, children of God.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ìkórajọ papọ̀ ní church.
At this period, we don't have any gathering in the church.
Ó ò dẹ̀ lè rí wòlíì báyìí.
And you cannot even see prophet at this period.
Àtẹni tí ń parọ́ fún, àtẹni tó ń parọ́ fún.
Even those that are lying to you and those that are lying to you.
Bí ọjọ́ náà yóò ti rí rèé o.
And this day, the way the day is going to be.
Bíbélì wí pé nínú ìwé Exodus chapter 32,
The Bible says, in the book of Exodus chapter 32, when Moses went to meet with the Lord, Moses went to pray, and Aaron was left behind.
nígbà tí Mósè lọ pàdé Olúwa, Mósè lọ gbàdúrà. Ó wá fi Árónì sílé. Ẹ má gbàgbé, ẹ̀yin ọmọ ìgbàlà.
Don't forget, you children of salvation.
Nígbà tí Mósè máa fi dé, Árónì mà ti yá òrìṣà fún àwọn ènìyàn.
Before the coming back of Moses, Aaron have got an idol for the children of Israel.
Ó ti gbé kalẹ̀ fún wa láti máa sìn.
He has set up an idol for them to serve.
Àkókò tí Mósè dé, Bíbélì wí pé, Olúwa sì sọ fún Mósè pé, sọ̀kalẹ̀ lọ.
And when Moses came, the Bible says, and God told Moses that, go down, your people that you took from Egypt, they got themselves an image.
Àwọn ènìyàn rẹ tí ìwọ kó láti Íjíbítì, wọ́n ti yá òrìṣà fún ara wọn. Wọ́n ń jójó ìyà.
They were dancing.
Torí bẹ́ẹ̀, Mósè sọ̀kalẹ̀.
Then Moses came down.
Ìwé Exodus chapter 32 ni mo wà yẹn.
That's the book of Exodus chapter 32.
Mósè sọ̀kalẹ̀.
And Moses came down from the mountain.
Ó ti sọ̀kalẹ̀.
As he came down from the mountain, as he got home, he met them dancing.
Ó wá dé, bó ṣe ń bá wọn náà kan. Bó ti ń bọ̀, ó bi Joshua léèrè.
As he was coming, he asked Joshua, "What kind of noise I'm hearing?"
Ariwo kí ni mo ń gbọ́ yìí? Kì í ṣe bí ariwo aṣẹ́gun.
It's not the man whose voice that we are victorious.
Bí kò ṣe ariwo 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 ijó ni mo ń gbọ́ yìí.
And can hear the sound of dancing.
Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì.
That's right. That's right.
Wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó Ṣe.
Àwọn ọmọ tó ṣe. Má sọ.
Áárónì sì fún wọn pé, ẹ kó òrùka wúrà tí ó wà létí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Gbogbo àwọn ènìyàn sì kó òrùka wúrà tí ó wà létí wọn, wọ́n sì mú wọn tọ̀ Áárónì wá. Ó sì gbà wọ́n lé ọwọ́ wọn.
That's right.
Ó sì fi ṣe ohun ọnà fífi ṣe é. Nígbà tí ó sì dá ilé àwòrán ẹgbọrọ màálù tán, wọ́n wí pé, Ísírẹ́lì, wọ̀nyí lé òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Nígbà tí Áárónì sì rí i pé ó tẹ́ pẹpẹ kan níwájú rẹ̀, Áárónì sì kéde, ó sì wí pé, ọ̀la ni àjọ fún Olúwa.
Oh my God.
Olúwa sì fún Mósè pé, lọ, sọ̀kalẹ̀ lọ, nítorí tí àwọn ènìyàn rẹ tí ìwọ mú gòkè láti ilẹ̀ Íjíbítì wá, wọ́n ti ṣẹ̀.
Ó ti tó. Mo fẹ́ gbàdúrà fẹ́yìn ọmọ.
I want to pray for you, children of God.
Torí ní tó wí lọ́dọ̀ rẹ mi ò gbọ́.
Because what you are saying in your area, I could not hear your voice.
Mo fẹ́ gbàdúrà fún yín báyìí.
And I want to pray for you all.
Ẹ̀yin ọmọ Ọlọ́run.
You children of God.
Ẹ̀yin ọmọ Ọlọ́run.
You children of God.
Ẹ ronú jinlẹ̀ o.
Think deeply.
Ṣé àkókò yóò yà yín lẹ́nu?
Hope this time you are not surprised what is going on around us.
Tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Mo kàn ń yin Ọlọ́run.
I'm just giving thanks to God.
Mo yin Ọlọ́run.
Giving thanks to God.
Mi ò fira mi kalẹ̀ bí wòlíì.
But I does not present myself as a prophet.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ tó ń gbọ́ mi tó ń wò yìí lé ẹ mọ̀ pé ohun tí mò ń sọ fún yín ló ṣẹlẹ̀.
To all you member or church member that you are hearing me and looking at me
Tí ò bá sí disaster, pásítọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ kú jọ́kọ̀.
without disaster, the pastor and the church member will not die daily.
A rí àwọn ọmọ ìjọ tó ń kú tà lọ sí fún wọn.
We can see church member that died and went to go and bury.
Ohun tí wọ́n ń gbọ́ máa ṣe ìgbàlà wọn lọ.
What they are hearing will save them at the end.
A rí ìránṣẹ́ Ọlọ́run tó fi àwọn àgùntàn sílẹ̀ tó kú.
We can see the shepherd that left the sheep around and died.
Bí Jésù tèmi bá dé, tí mo bá lọ, tó bá jẹ́ mi lẹ mọ̀, ẹ máa fọ́n ká ní.
Even if my Jesus could come, if I go, if he knows me alone, you are going to be scattered.
Ṣùgbọ́n tó bá jẹ́ Jésù lẹ mọ̀, àìmọye G.O.
But if Jesus Christ is
tó kú tíjọ yẹn ò sí mọ́.
There are many GO that died and the church was no more.
Torí G.O. náà mọ̀, wòlíì náà mọ̀.
Because they knew their GO. They knew the prophet.
Ẹ̀yin ọmọ ìgbàlà ni mo bá sọ̀rọ̀.
You children of salvation, I'm talking to you.
Ẹ̀yin tẹ́ ń wọ́n káàkiri fún miracle.
Those of you that are moving here, that scatter for miracle.
Ẹ pàdé mi lórí tẹlifíṣàn láìpẹ́ yìí.
You are going to meet me on here very soon.
Ní agbára jíde Jésù Olúwa.
In the name of the Lord our Jesus Christ.
Àwọn ọmọ mi nínú Ọlọ́run ìrànlọ́wọ́ á dìde fún wọn, wọ́n á parí iṣẹ́ tí wọ́n ń bá lọ kíákíá.
I believe my children in the Lord, the Lord will arise for their help and they are going to complete their project.
Torí Jésù ní ohun púpọ̀ láti sọ nínú mi.
But Jesus have a lot to say out of me.
Ní ohun púpọ̀ láti sọ nínú mi.
He has a lot to say out of me.
Jẹ́ ká sáré wòwe First Thessalonica.
I want us to check the book of First Thessalonians.
Mo fẹ́ kí ẹ̀yin ọmọ Ọlọ́run tó sùn lójú oorun yín.
I want to awake you children of God that is slumbering.
Ẹ wo orí ìkarùn-ún rẹ̀.
Chapter 5,
Sáré máa kà á lọ títí láti bẹ̀rẹ̀ sí láti ẹsẹ̀ àkọ́kọ́.
from verse 4 1.
First Thessalonica 5.
First Thessalonica chapter 5 from verse 1.
Ṣùgbọ́n ní ti àkókò àti ìgbà wọn ni.
Ẹ̀yin ọmọ ìgbàlà ẹ gbọ́ o.
You children of salvation, listen.
Ṣùgbọ́n ní ti àkókò àti ìgbà wọn ni. Ará, ẹ̀yin kò tún fẹ́ kí a kọ ohunkóhun sí ìròyìn.
Ẹ máa gbọ́. Máa sọ.
Nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè lé òru.
Máa sọ. Tó repeat ẹ̀.
Nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè lé òru.
Tó repeat ẹ̀.
Nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè lé òru.
Ó tó. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè lóru?
Do you know that the day of the Lord is going to be like thief in the night?
Ṣé o mọ̀ pé ọjọ́ Olúwa ń bọ̀ wá bí olè lóru?
Do you know that the day of the Lord will be like thief in the night?
Wá sáré pé ẹsẹ̀ ìkẹfà jáde.
Verse
Verse 6 yẹn. Ẹsẹ̀ ìkẹfà.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Máa gbọ́ o. Tó wí.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Ọmọ yìí máa sọ̀rọ̀.
Bí àwọn ìyókù ti ń ṣe.
No, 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 wí three times.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Tún sọ.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Tún sọ bẹ́ẹ̀.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Má sọ.
Bí àwọn ìyókù ti ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ kí á máa ṣọ́nà. Kí á sì máa wà ní àìrékọjá.
Ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà. Ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà.
Be watchful and be prayerful.
Ta ló lè mọ ìgbà tàbí àkókò tọkọyàwó lè Ẹ máa ṣọ́nà.
Who knows the time and the moment that the bride will come? Be watchful.
Ohun tó dé sí orílẹ̀-èdè àgbáyé dé lójijì.
What before the nation came suddenly.
Yorùbá, mo fẹ́ràn rẹ̀ púpọ̀.
I love Yoruba so much.
Wọ́n á ní ó so ọlọ́gbọ́n kọ́.
It's like he made the wise to be fool, and he made the fool as it is,
Ó dẹ̀ so wèrè kọ́. Tó bá ti rí báyìí, á jẹ́ gbogbo àwọn ọlọ́gbọ́n ya wèrè.
which means all the wise ones have become uneasy.
Olódùmarè bá ń bọ̀, gbogbo igi ní tẹríba.
If our Lord is coming, all tree will bow.
Igi tí ò bá tẹríba yóò wó dànù ní.
Any tree that fails to bow will be uprooted.
Ẹ àmọye àwọn dókítà tó ti kú lórí ọ̀rọ̀ yìí.
Don't you know the number of doctors that have died because of this case?
Ẹ máa wí, ẹ wá wo orí ọ̀fẹ́ tó gbé mi dúró.
And look at the grace that uphold me.
Orí ọ̀fẹ́ tó gbé wọ́n dúró.
The grace that uphold you.
Kó má bàa kàn ẹ́.
For you not to befall you.
Bí o bá ti sí nínú list, kó má bàa kó bá ẹ.
If you are not in the list, for you not to be affected.
Ní ìjọba gbogbo àgbáyé, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, fi sọ wípé ẹ jókòó nílé.
That's the reason why the government said you should all stay at home.
Ẹ jókòó nílé.
Stay at home.
Bí ẹ bá jókòó nílé bí ìdílé, tẹ́ ẹ bá gbàdúrà tán, ẹ lè pe pásítọ̀ yín kó bá yín sórí ọ̀fẹ́ lórí ẹ̀.
If you pray, stay at home as a family and you pray with your family, you can call your pastor to pray over it.
Lónìí, àwọn ọmọ ìjọ ti gbàdúrà lé wọn nínú ìdílé kan gbọ́n tilẹ̀kùn mọ́rí, wọ́n ti pè mí kí n gbàdúrà fún un.
Today, the church member has prayed at their home and they've called my number and I prayed for them.
Bí o bá ń monitor mi lọ, nípa agbára Ọlọ́run àti oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ àwọn youth, bí a ti bá ètò yìí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, ó gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí ó mú ẹ̀rù wá tó máa ṣẹlẹ̀ ní orí ètò yìí.
If you are monitoring me on this program, by the grace of God and the grace through the youth, as we continue this program, You are going to see or hear a great thing that is going to happen on this program.
Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá àbàmì tó máa ṣẹlẹ̀ lórí ètò yìí.
A great thing that is going to happen on this program.
Ẹ padà sí ẹsẹ̀ ìkẹfà yẹn tó repeat ẹ̀.
To verse 6.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí á sùn.
Ẹ má ṣe jẹ́ ká sùn
Bí àwọn yòókù ti ń ṣe.
Don't let us
bí àwọn yòókù ti ń ṣe o.
Ẹ jẹ́ kí á máa ṣọ́nà.
As other does.
Ní ìwọ náà gbé Bíbélì lọ́dọ̀ rẹ.
I want you also to carry your Bible.
First Thessalonica 5:6.
First Thessalonians chapter 5, verse 6.
Ìyẹn là ń kà yẹn.
That is what we are reading.
Ohun tó wá ṣẹlẹ̀ yìí ní Èkó yìí, òní ní ọjọ́ ìkẹfà.
And what happened at Lagos? Today is the sixth day.
Sóní lọ́jọ́ kẹfà tí a ti bẹ̀rẹ̀ mọ́ jáde síta.
Today is the sixth day that will be asked to stay at home.
Àwọn kan dẹ̀ yí ìjọba lẹ́nu.
And some people are disturbing the government.
Wọ́n ń dàjọba láàmú.
They were making them to be worried.
Wọ́n ò jẹ́ jókòó kan ronú pé nítorí ẹ̀mí wọn ni.
They refuse to stay at home and think that it's because of their soul.
Tí àìsàn yìí bá ti mú ẹnìkan,
If this virus contacted one, if he got the head of the family before he leaves, he will have affected the wife, he will have contacted the children.
tó bá mú olórí ilé, olórí ilé tó mọ̀, yóò ti mú ìyàwó, yóò ti bá wọn Bí 12 bá ní gbogbo wọn jẹ́nu lẹ́yìn, gbogbo wọn ló máa rà
If they are 12 in number, they are going to be contacted.
Tó bá mú èèyàn 12 nú ilé, ṣé gbogbo wọn ló máa yè?
If 12 people have been contacted, Are they all going to live?
Tó bá yẹ pé ìjọba ní kálukọ́ lọ́ máa tọ́jú ara ẹ̀ ní wàá jókòó lé.
If the government asks them to go and take care of themselves at home, they are going to remain at home.
Ẹ̀yin kan ń bàjọba jà.
Some people are fighting with the government.
Any excuse.
You have an excuse.
Ìjọba mọ̀ pé tá a bá jáde a lè jẹun.
Truly, the government know that if we don't go out, we will not eat.
Àwọn tí kìíní ìkọlù wọn ò lè mú mi.
People that have been affected, they could not drink.
Bí wọ́n bá rẹ́ bà wọ́n mọ̀ lójú ni o.
Even if they see any food, they will just hide it.
Tàbí ìyàwó wọn bá ń ta fùfú kọ̀ sí tọkàn pẹ̀lú ẹ̀.
Even if their wife are selling food, they will not eat.
Ẹ wá ń ṣagídí, ẹ̀ ń jáde.
You are now striving to struggle with the government.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè ló máa ń wà bí ewúrẹ́.
Many the citizens of this nation, they do behave like goats.
Ìjọba kan ní orílẹ̀-èdè nìkan, nígbà tí àwọn ọ̀gbọ́n wọn tàwọn ọlọ́pàá, àwọn ọ̀gbọ́n tán sọ́jà ẹ̀ mọ́ tó kó ta ọyà kó lion jáde, more than 800 lions ló kó dàda.
In some other country, because people fail to listen to the government and even to their leaders and to their pastors, and they try to set out lions even to take care of their
Ẹni bá jáde, ó bá lion sọ̀rọ̀.
And whoever that has bold enough, you go out to talk to lion.
Ṣàlàyé tó fẹ́ lọ rà fún lion.
Go and explain to lion what you want to go and get.
Kódà yọ bàbá gẹ yọrùn ẹ̀ lọ́wọ́.
Even he's going to take your bag and assist you.
Bó jáde, bó jáde, lion ló sọ fún.
Either you want to go out or not, the lion will tell you.
Wọ́n dẹ̀ kó àwọn lion síta Nàìjíríà náà wọ́n fẹ́ sọ lion wa lẹ́nu.
And even if they try to bring lion out of Nigeria, they want to even go against them.
Ọlọ́pàá tí ń bá yín jà ń bá yín jà torí ara rẹ̀.
And the policeman that is fighting you is fighting you because of your soul.
Ẹni tí corona bá ti kòró ẹ̀,
Whoever that has been attacked with corona, whoever that has been arrested, if he died,
tó bá ti arrest ẹ̀, tó bá kú, ìdílé rẹ̀, níjọ́ tó bá ti mú yàtọ̀ bá ti gbé jáde lé báyìí, ìjọba ò ní jẹ́ ó wálé rẹ̀ báwo.
And whoever that contacted this virus, and once it's been taken away from his house, will not be recovered.
Ó bá lè mọ̀ pé gbogbo effort ìjọba fún ayé ara rẹ̀ ni.
You can see all effort of the governor or government is for your life.
Tó bá ti kú báyìí, wọ́n máa sun náà ni.
Once he dies, it's going to be burned.
Mo gbọ́ pé wọ́n rọ irú ẹ̀ sínú ògbò, wọ́n wàá gbé fáwọn ẹbí ẹ̀ ọ́ kí wọ́n tiẹ̀ máa mú tẹ́rú tẹ́rú.
I heard that once it's been burnt, he will gather his ashes and turn it to the bottle.
Tó lè dá wàhálà
They can either give it to the family or to remain the government.
Mo bẹ̀ ẹ̀yin àgùntàn tí èmi tí Jésù kó lé mi lọ́wọ́.
I beseech you are the sheep that God has laid into my hands.
Ẹni mo bá rí níta tó bá lòdì sófin ìjọba, ọmọ àlè ni o.
If I see any one of you outside that go against the government rules, you are a bastard.
Ẹ̀yin tẹ́ ẹ gba Jésù gbọ́ nínú mi,
To those of you that have accepted Jesus Christ through me,
gẹ́gẹ́ bí bàbá yín tí mò ń train yín láti mú yín dé ọ̀dọ̀ Jésù Olúwa.
as your father that I trained you to take you to the Lord Jesus.
Tí n bá gbọ́ pọ́lọ́pàá arrest, tí n bá ti lè gbọ́, èmi go dé police station yẹn, màá ní wọn gbọ́dọ̀ filẹ̀.
If I heard that any one of you is being arrested, I will even go to the police station myself and I will ask them not to release him.
Ẹ jẹ́ kọ́wọ́ wa tóra wa níbi tá a bá wà.
I want our hands to touch each other where we are.
Bí mo ti wà ní mission tí mi ò lè jáde yìí,
As I'm in the mission and I'm unable to go out.
gbogbo àwọn ọmọ ìjọ pátápátá wọ́n contribute owó, wọ́n wá tún wá fún mi lówó pé Kí bàbá fi ra nǹkan.
And all the church members contributed money that daddy used this to take care of himself.
Torí kì í ṣe gbogbo pásítọ̀ ló load owó sílé.
Because not all the pastors that loaded money at home.
Ó ti wò mí, èmi ò ní kọ́bọ̀ lé.
As you are looking at me, I have nothing at home because I cannot lie.
Torí mo lè parọ́. Bó bá ṣe pé mi ni kú kọ̀ọ̀kan.
If I'm next to die,
Owó tí mo dì lé yẹn, nothing.
even the money I had at home is nothing.
So torí bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ ló ní.
So therefore, you have the grace.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Once again, you children of God, to those of you that can give to people that are lack, you never be lack in Jesus' name.
Ẹ̀yin tó lè fún ẹni tí ò ní. Ò ní ṣaláìní láéláé. Bẹ́ẹ̀ni wípé gbogbo àwọn tí rántí aláìní.
The Bible says, those that remember the less privileged, they will never lack in Jesus' name.
So torí bẹ́ẹ̀, ẹ pín káàkiri.
So therefore, try to share things to others.
Agbára Ọlọ́run, kòrónà yìí máa tó lọ o.
By the grace of God, it will soon be over.
Tó bá wá lọ, gbogbo ẹ̀yin tí ẹ ní, ẹ̀yin náà rí pé pàtẹ́ ti pín jáde yẹn, ẹ rí pé ìbùkún ọ̀pọ̀lọpọ̀, ẹ̀yin kan mọ̀ pé ó yẹ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
And after the crisis, those of you that have given out during the crisis, we can see that the Lord will bless you in abundance.
Torí bẹ́ẹ̀ ni wípé ta lẹni tó ṣe fún mi tẹ́mi ò ṣe fún
For the Bible says, "Who have ever done to me that I failed to repay?"
Ẹ dẹni ìbùkún.
You are going to be blessed.
Lórúkọ Jésù, ẹ dẹni ìbùkún.
You are going to be blessed in Jesus' name.
Mo fẹ́ràn gómìnà wa lẹ́kọ̀ọ́ ìpúpọ̀.
I love our governor this Lagos State.
Ọ̀rọ̀ rẹ̀ bá tèmi mu.
His word is like it with mine.
Ó bá mọ ẹni tí wọ́n pè ní bàbá àjà, bàbá warrior, ó mọ̀ pé I'm a warrior truly.
If you know whom they call Baba Jao, the warrior father,
I will never stand before whosoever to lie.
Mi ò ní dúró níwájú ẹnikẹ́ni láti parọ́.
I will say the truth for you.
N ó bá yín sọ òtítọ́ ọ̀rọ̀.
In fact, I love that governor very, very, very well.
Mo fẹ́ràn gómìnà orílẹ̀-èdè ìpínlẹ̀ Èkó.
In fact, your word so cool.
Ọ̀rọ̀ rẹ̀ ó dẹ̀ tuni lára.
He humbled himself to address the nation,
Ó rẹra rẹ̀ sílẹ̀ láti bá gbogbo ènìyàn sọ̀rọ̀.
to address the Lagos State and the Ogun State.
Láti bá gbogbo orílẹ̀-èdè Èkó sọ̀rọ̀ àti Ògùn State.
I bless you in the mighty name of Jesus Christ.
Mo gbàdúrà fún lórúkọ Jésù gbàdúrà.
May God will continue to bless you.
Ọlọ́run yóò pẹ̀lú rẹ̀ síwájú.
The wisdom and the knowledge that you can use to complete your government, God will give it to you.
Ọgbọ́n, òye àti ìmọ̀ tá ó fi tẹ̀síwájú nínú ìṣèjọba, Ọlọ́run yóò fún fún yín.
Bless you in Jesus' name.
Olúwa yóò bùkún fún yín lórúkọ Jésù.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
I pray for all you children of God and to the whole nation that are watching this program.
Gbogbo àgbáyé tẹ̀ tí ń wò mí. Agbára Ọlọ́run yóò di ìlámọ̀.
The power of God will uphold you.
Ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
In any area you are listening to us, I told you that the spirit is What you've done is enough in the name of the Lord.
Mo sọ fún pé ẹ̀mí kan ní kòrónà. Ìtò ṣe tó ní orúkọ Olúwa.
The Bible says, if you can hear the word, and you shall eat the fruit of the land.
Bí ẹ̀yin bá gbọ́ràn, a ó jèrè ilẹ̀ Ẹ̀jẹ̀ Jésù mo fi bò ọ́.
The blood of Jesus Christ covered you.
Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ.
Evil will not befall you.
Kò ní ṣẹlẹ̀ sí ìdílé Wàhálà ò ní dé bá ọ.
It will not befall your family. Evil will not befall you.
Ó ráàánú Ọlọ́run gbà.
You shall receive the grace of God.
Ó ti rí bẹ́ẹ̀ o.
So shall it be.
Ògo ni forúkọ Olúwa.
In Jesus' name alone.
Ògo ni forúkọ Olúwa.
In Jesus' name alone.
Tó bá ní nǹkan kan láti sọ pẹ̀lú.
If you have anything to share with me, here is my number.
Nọ́mbà mi ni 08033056254.
08033056254.
Tó bá ti ní nǹkan kan láti sọ.
If I have anything to share with us, it shall be well with you in Jesus' name.
Ó dára fún yín Bóyá o rí kọ́.
Either you could not get it,
08033056254.
08033056254.
Ó dára fún yín.
It shall be well with you in Jesus' name.
A tún pàdé lọ́jọ́ Orúkọ Olúwa.
We are going to meet next week. Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name alone.